Ayérayé àjúbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Ayérayé àjúbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ àjúbà rẹ, ẹ̀yin nìyìn àtògo yẹ. Jésù Kristi àjúbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Ọlọ́run mímọ́ o àjúbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Ayérayé àjúbà rẹ o, ìwọ nìyìn àtògo yẹ. Bàbá mímọ́ àjúbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Jésù mímọ́ àjúbà rẹ, ìwọ nìyìn àtògo yẹ. Ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, àwa mọ rírì rẹ o, ayérayé ẹ ṣé. Ẹ ṣeun àná, ẹ ṣeun òní o, ẹ ṣeun gbàkúgbà, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣé o, ẹ ṣeun àná, ẹ ṣeun òní o, ẹ ṣeun gbàkúgbà, ẹ ṣeun lọ́jọ́ gbogbo. Bàbá wa àti Ọlọ́run wa, fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá fún yín ní àárọ̀ yìí, ọjọ́ 2 oṣù kẹjọ 2022. Ọlọ́run gba ọpẹ́ wa, Jésù gba ìyìn wa. Ọba tó tún mú wa rí ojúmọ́ tòní, ọba tó tún mú wa wọnú oṣù tuntun, a ògo mà ní fún orúkọ yín o. Jésù Kristi, ògo ní fún orúkọ yín. A dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ẹṣẹ́, a dá padà sọ́dọ̀ yín. Ọlọ́run jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwa daddy àti mummy tí à ń gbọ́ ọ̀rọ̀ yìí, tí à ń fi àkókò sílẹ̀ láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ètò yìí tí a pè ní Mánà Òòjọ́. Lórúkọ Jésù yóò dára fún yín. Lórúkọ Jésù ayé yín yóò pé Ọlọ́run. Lórúkọ Jésù ayé yín ò ní wà bákan náà. Lórúkọ Jésù, bí ẹ ti ń fi àkókò sílẹ̀ láti máa gbọ́rọ̀ rẹ̀, Ọlọ́run yóò fààyè gbà yín fún rere. Ẹ gbilẹ̀ fún rere, ẹ gbòòrò fún rere, ẹ gbèrò fún rere, bẹ́ẹ̀ ni ẹ gbìnàyà fún rere lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Oúnjẹ òòjọ́ ti ẹ̀mí fún wa ní ọjọ́ tòní là ń rí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹfà, ìwé Kọ́ríńtì kejì orí kẹfà láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 18, èyí tí ó kà báyìí wípé ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kíni òdodo ní pẹ̀lú àìṣòdodo, ìdàpọ̀ kíni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn, ìrẹ́pọ̀ kíni Kristi sì ní pẹ̀lú Bélíálì, tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kíni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó máa gbénú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀, ní Olúwa wí, kí ẹ má sì ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ baba fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi, ní Olúwa Elédùmarè wí. Ó ti dára fún yín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a mú wá sí etígbọ̀ wa, tí a mú wá fún wa fún ọjọ́ òní, ó ní ìpè fún ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa. Ní bíbà yìí tí a kà yìí, ibẹ̀ ni Paul ènìyàn Ọlọ́run, Apostle Paul, ní a ti ń bá ìjọ Kọ́ríńtì sọ̀rọ̀ nípa pé ń pè wọ́n, ẹ̀mí Ọlọ́run ti ẹnu wọn pè wọ́n sí ìyára ẹni sọ́tọ̀. Gbogbo ìran ẹni tó bá ti gbàgbọ́ tó fayé ẹ̀ fún Jésù, ẹni tó bá ti gbọ́kàn ẹ̀ là, ó gbọ́dọ̀ mọ̀ nípa ìyára ẹni sọ́tọ̀. Ìyára ẹni sọ́tọ̀ ó ṣe pàtàkì. Nítorí náà ni ẹ̀mí Ọlọ́run ṣe ti ẹnu Paul bá ìjọ Kọ́ríńtì sọ̀rọ̀, èyí tó ṣe pé Ọlọ́run wá ń bá wa sọ̀rọ̀ láti inú rẹ̀ lénìí. Nítorí náà, láti mọ àwọn nǹkan tí Ọlọ́run ń bá wa sọ, ẹ jẹ́ ká sáré gbé yẹ̀wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa àti èrèdí rẹ̀. Kí ni à ń pè ní ìyára ẹni sọ́tọ̀? Kí sì ni ìdí rẹ̀ tá a fi ní láti yára wa sọ́tọ̀? Ńlá wò ní abala àkọ́kọ́. Abala ìkejì ní ìpè sí ìyára ẹni sọ́tọ̀ àti ohun tí ó dúró lé lórí. Ní abala ìkejì, láti wo ìpè sí ìyára ẹni sọ́tọ̀ àti nǹkan tí ó dúró lé lórí. Ìpè sí ìyára ẹni sọ́tọ̀ àti ohun tó dúró lé lórí. Kí ló wà nínú ìyára ẹni sọ́tọ̀? Ibẹ̀ láti wò. Abala ìkẹta, ó ní ìbùkún àti èrè ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa. Ibi báyìí láti wo ẹni tó bá wá gba oore ọ̀fẹ́ tó bá ń yára ẹ̀ sọ́tọ̀ fún Olúwa, tó gbàgbọ́ tó sì yára ẹ̀ sọ́tọ̀ fún Olúwa, kí ni èrè rẹ̀, kí ni ìbùkún rẹ̀? Ó ti dára fún wa Ní abala àkọ́kọ́, ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa àti èrè rẹ̀. Bí a bá sọ pé ìyára ẹni sọ́tọ̀, ó túmọ̀ sí, ẹ mọ̀, àwọn nǹkan tá a gbọ́dọ̀ kíyèsí nìyí. Ìyára ẹni sọ́tọ̀, ó túmọ̀ sí kéèyàn mọ̀ọ́mọ̀ ya rẹ̀ nígbà tá a ya ara rẹ̀ sí mímọ́. Ìyẹn ni pé fún Ọlọ́run. N tá a yà sọ́tọ̀ ni pé, tá a yà sọ́tọ̀ ni pé nǹkan tá a mọ̀ọ́mọ̀ fi sí abala kan tó ṣe pé a ní lò fún nǹkan míì, nǹkan tá a yà sọ́tọ̀ fún yẹn là á lò fún. Bẹ́ẹ̀ náà ni èèyàn máa ya ara rẹ̀ sọ́tọ̀. Ọ̀tọ̀ nígbà tá a ti gbàgbọ́, ẹ̀mí wa àti rẹ̀mí wa padà, àti gbọ́kàn wa là, àbí a sọ di mímọ́. Àgọ́ ara wa, ẹ̀yà ara wa, òní àwa ń sọ yìí. Ojúṣe tiwa ni láti yà á sọ́tọ̀, láti ya ara wa sọ́tọ̀. Nítorí náà, tí a bá yà sọ́tọ̀, ó jẹ́ nǹkan tó ṣe wípé a mọ̀ọ́mọ̀ wípé a ní lò fún gbogbo nǹkan gbunduku, a ní lò fún gbogbo nǹkan pàjáwìrì, ṣùgbọ́n nǹkan báyìí ni pé tá a mọ̀ọ́mọ̀ ń tá a fi sọrí ẹ̀ ńlá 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 ṣe, ńlá yà sọ́tọ̀ fún. N tí wọ́n ń pè ní ìyàsọ́tọ̀ nìyẹn, sí fífi nǹkan kan sí abala kan, fífi nǹkan kan sí ibì kan láti wípé nǹkan tá a máa lò fún ni, nǹkan tí nǹkan yìí ó wà fún ni, tí ó sì ní wà fún nǹkan mi, àyàsọ́tọ̀ nìyẹn. Irú ìyàsọ́tọ̀ bẹ́ẹ̀, onígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀, ó sì gbọ́dọ̀ borí ọ̀fẹ́ rẹ̀. Kí ni ìdí rẹ̀? Ìdí ni wípé ẹgbẹ́ bá wo ẹsẹ̀ 16, ó ní ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run ní pẹ̀lú òrìṣà, nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wípé èmi ó máa gbé nínú wọn, èmi ó sì máa rìn nínú wọn. Ṣé ẹ gbọ́? Ìdí tí a fi gbọ́dọ̀ tó nígbàgbọ́ Kristẹni, ẹni tá a bá ti gbàlà, tó ti fayé ẹ̀ fún Jésù, tó fi gbọ́dọ̀ ya ara ẹ̀ sọ́tọ̀, pọ̀ gbọ́dọ̀ borí ọ̀fẹ́ rẹ̀ ni pé ayé wa, àgọ́ ara wa ti di ilé Ọlọ́run. Ó ti di àwa ní ilé rẹ̀ lórí ilé ayé. Ilé ìjọsìn tá à ń kọ́ kì í ṣe ilé Ọlọ́run, ilé ìjọsìn ni, ibi ìpàdé àwọn ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n àgọ́ ara wa, ìgbàgbọ́ nínú Jésù, ó máa sọ àgọ́ ara Kristẹni di ilé Ọlọ́run. Á wá sọ ọkàn ènìyàn, inú ọkàn èèyàn di yàrá rẹ̀. Ẹ̀mí èèyàn yẹn yóò kú lẹ́mìí èèyàn, á wá di ẹ̀mí tọlọ́run. Bẹ́ẹ̀ ni bí ìdí rẹ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ nígbà tá a bá sọ wípé ilé àti jẹ́ ilé Ọlọ́run, a gbọ́dọ̀ yà sọ́tọ̀. Ẹ̀yin ẹ wo ilé ọ̀dọ̀ yín, ẹ wo ibi tẹ́ ń sùn, ẹ rí pé yà sọ́tọ̀ fún ara yín ni fún ibi tó tí ẹ ń sùn sí. Bẹ́ẹ̀ nìkan bá wá bá yín palẹ̀ rẹ̀ mọ́, tó bá yín ṣe dáadáa, inú yín ó dùn sí, torí pé yóò fún yín láǹfààní láti lò síbẹ̀ dáadáa. Bí ẹnìkan bá wá wá tó wá ń bàjẹ́, tó ń kó gbẹ̀sí, tó ń kó gbogbo ẹ̀ sí, inú yín ò lè dùn, ẹ̀ sì lè sùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ara wa ó sì rí. Nítorí náà, àwọn tó bá ń sọ fún wa, àwọn èèyàn kan tí wọ́n máa ń wí pé ọkàn ẹni ìgbàgbọ́ ẹni ò nìyí, kì í ṣe ọkàn nìkan, ẹ̀mí, ọkàn, àtara ló ní la nílò láti gbà. Ìní à ń pè ní ìgbàlà tó kún, tó kún, tó kún, tó kún régé. Ó ti dára fún wa. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìpè sí ìyára ẹni sọ́tọ̀ àti ohun tó dúró lé lórí. Tẹ́ ẹ bá wo ẹsẹ̀ 17, ẹ jẹ́ n kọ́kọ́ wo ẹsẹ̀ 14. Ó ní ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kíni òdodo ní pẹ̀lú àìṣòdodo, ìdàpọ̀ kíni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn, ìrẹ́pọ̀ kíni Kristi ní pẹ̀lú Bélíálì, tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Dádì àti mọ́mì, tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá tún wá wo ẹsẹ̀ 17, ó ní nítorí náà ẹ jáde kúrò láàrin wọn kí ẹ sì yára yín sọ́tọ̀. Ẹ rí i pé àwọn gbólóhùn tí mò ń sọ yìí, ó jẹ́ ìpè ní, kì í ṣe pé bí mo bá fẹ́. Ẹnikẹ́ni tó bá ti fi ayé ẹ̀ fún Jésù, tó ronúpìwàdà, tó sì gbà á gbọ́, tó gbẹ́kẹ̀lé, ó gbọ́dọ̀ mọ bí a ti yára sọ́tọ̀. A pè wá síbẹ̀ ni. Ìpè ọ̀tọ̀ ni ìpè sí ìrònúpìwàdà, ọ̀tọ̀ ni ìpè sí ìgbàlà, ọ̀tọ̀ ni ìpè sí ìyára ẹni sí mímọ́, ọ̀pọ̀ ní ìpè fún iṣẹ́ Olúwa. Ìpè láti yára sọ́tọ̀ ọ̀tọ̀ ni o. Olúwa pè wá, ó ní kí ẹ sì ya ara yín sọ́tọ̀. Onígbàgbọ́ tí ó bá jẹ́ pé yìí kò lè gbádùn ìgbàgbọ́, kò lè gbádùn Ọlọ́run dáadáa. Inú ayé rẹ̀ ò ní lè wo Ọlọ́run, torí pé kò ní ẹ̀mí mímọ́ Ọlọ́run, kò ní lè ráyè ṣiṣẹ́ bó ti ṣe fẹ́ ṣe nínú ayé rẹ̀. Ó ti dára fún wa. Kí wá ní ìyára ẹni sọ́tọ̀ dúró lé lórí? Tá a bá sọ pé yíyára sọ́tọ̀ yẹn ni wípé ó ní í ṣe pẹ̀lú pé gbogbo ara, àgọ́ ara wa, ẹ̀yà ara wa, á mọ̀ọ́mọ̀ fi sí ọ̀tọ̀, á mọ̀ọ́mọ̀ yà sí ọ̀tọ̀ láì lò fún òmíràn ju pé fún Ọlọ́run lọ. A ṣe ẹ wo bí ike àbí ife tá a fi ń mu mi nínú ilé, ẹ rí wípé a ti ní tàlejò tá a yà sọ́tọ̀, Àti ní ti dádì àti mọ́mì tá a yà sọ́tọ̀, bẹ́ẹ̀ la ní ṣíbí tá a yà sọ́tọ̀ fàlejò àti bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà làwa náà ya ara wa, àgọ́ ara wa, ẹ̀yà ara wa sọ́tọ̀ fún ìlò Ọlọ́run. Pé àìmọ́ Ọlọ́run ò lè fẹ́ láti lò mí, láti lo irun orí mi, òní ọwọ́ àfẹlẹ́bù á yà sọ́tọ̀ fún ni. Gbogbo ẹ̀yà ara wa á yà sọ́tọ̀ fún tí ìyàsọ́tọ̀ dúró lé lórí ni. Ó tún dúró lórí wípé kéèyàn kọ̀ láti wípé kí láti máa lo ẹ̀yà ara rẹ̀, àgọ́ ara rẹ̀ bí ohun èlò èṣù. Ó tún dúró lórí pé kéèyàn kọ̀ láti máa lo àgọ́ ara rẹ̀, ẹ̀yà ara rẹ̀ bí ohun ìkọ̀sẹ̀ fún ẹlòmíràn. Pé èyí ó yà rẹ̀ sọ́tọ̀ pé ojú mi ní fi wòwòkuwò, etí mi ní fi gbọ́gbọ̀kúgbọ̀, ẹnu mi fi ní sọ̀rọ̀, ní fi sọ tí ò da, ẹsẹ̀ mi ní fi rìnrìn tí ò da, ọwọ́ mi ní fi mú nǹkan tí ò da. Ìyàrá sọ́tọ̀ nù pé gbogbo ohun tó jẹ́ tọlọ́run ní màá lo ara mi àti ẹ̀yà ara mi, àgọ́ ara mi fún ní tí wọ́n ń pè ní ìyàrá sọ́tọ̀ nìyẹn. Mo bọ́ sí abala kejì, abala ìkẹta, èyí ni ìbùkún àti èrè ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló ń bẹ àti èrè tó pọ̀ ló ń bẹ fún ẹni tó bá yára ẹ̀ sọ́tọ̀. Fún àpẹẹrẹ, ẹ bá wo ẹsẹ̀ 16, ó ní èmi ó jẹ́ gbólóhùn méjì tó kẹ́yìn, ó ní èmi ó jẹ́ Ọlọ́run wọn, ó sì máa jẹ́ èèyàn mi. Téèyàn bá lè ya, lẹ́yìn téèyàn ti gbàgbọ́, téèyàn bá lè yára sọ́tọ̀, pé Ọlọ́run ó máa jẹ́ Ọlọ́run èèyàn, èèyàn náà sì máa jẹ́ èèyàn rẹ̀. Ẹ̀yin ẹ gbọ́, ó ní ẹsẹ̀ 17 gbólóhùn tó kẹ́, ó ní èmi ó sì gbà yín. Ìyẹn ni pé nígbà tí a bá yára wa sọ́tọ̀, lẹ́yìn tá a ti gbàgbọ́ tá a yára wa sọ́tọ̀, ó máa ń mú kí Ọlọ́run ó gbà ní, yóò gbà ní lọ́wọ́ ogun, lọ́wọ́ ayé. Ẹ̀mọ́ nígbà tá a ti gbàgbọ́, ó gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó sọ wá dẹni ìgbàlà ọ̀tọ̀. Gbígbà eléyìí ó lémi ó sì gbà yín lọ́wọ́ èṣù, lọ́wọ́ ìtànjẹ èṣù, lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, lọ́wọ́ ìdálóró òkùnkùn, lọ́wọ́ ìpọ́njú, lọ́wọ́ ogun. Ó ní èmi ó gbà yín. Ó túmọ̀ sí pé ẹni tó bá fẹ́ kọ́lọ́run ó gbà ńlá gbàtàn, ó gbọ́dọ̀ mọ̀ nípa ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa. Ó lèmi ó máa jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì máa jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi lÓlúwa wí. Ìyẹn ni pé tá a bá yára sọ́tọ̀, Ọlọ́run yóò máa jẹ́ bàbá fún wa, yóò sì ṣe wá ní ọmọ rẹ̀. Lónìí mo gbàdúrà, oore ọ̀fẹ́ àti agbára ìyára ẹni sọ́tọ̀, ó yá kó wọnú ayé yín. Dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, oore ọ̀fẹ́ àti agbára láti yára yín sọ́tọ̀ fún Ọlọ́run lórúkọ Jésù, ó yá ẹ gbà. Oore ọ̀fẹ́ àti agbára láti yára yín sọ́tọ̀ fún Olúwa ní orúkọ Jésù, ó yá ẹ gbà. Oore ọ̀fẹ́ àti agbára láti yára yín sọ́tọ̀ fún Kristi Jésù, mo ní kẹ́ ẹ gbà. Ẹ gba oore ọ̀fẹ́ náà, ẹ gba agbára náà, ẹ gba oore ọ̀fẹ́ náà, ẹ gba agbára náà, ẹ gba oore ọ̀fẹ́ náà. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀. Ayé yín kò tó wà lójú kan mọ́ o lórúkọ Jésù. Bí a ti ń wọnú oṣù tuntun yìí, ohun tuntun, rere tuntun kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé yín, káyé yín kó bẹ̀rẹ̀ sí ní gbà lórúkọ Jésù. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí yín, mo fi ẹnu Olúwa sọ, ó di asán ní orúkọ Jésù. Àbá òkùnkùn, ètí òkùnkùn, ìgòkègbodò òkùnkùn lórí yín, asọdasán lórúkọ Jésù. Ìbùkún ni fún yín o, bẹ́ẹ̀ tí ń jáde lọ láàárọ̀ yìí, ìbùkún ni fún yín o. Ẹ padà wọlé pẹ̀lú ìbùkún náà ni pẹ̀lú ayọ̀ ńlá lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.